It happened at three-story building.
Three story building.
Yes, I've fallen down.
Eh?
Yes.
Three story building ó jábọ́.
Uncompleted. Yes.
Ó jábọ́ láti three story building.
Yes.
Lòun ti dáwọ́ tó wáyé. Wọ́n ń gbà yẹn, mo ní kí ni wọ́n fẹ́? Wọ́n láwọn fẹ́ Bed.
Bed.
Wọ́n láwọn fẹ́, wọ́n láwọn ọmọ yìí ò níbi tí wọ́n á ti máa sùn. So we brought agbẹ́rù bẹ́ẹ̀dì wá 20. We are here with 20 beds.
You are welcome, sir. Good morning. Good no, good morning. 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 Yes. Good morning. Good morning. Good morning.
Kí ló sọ náà? Ó yẹ báyìí.
Hello. Take care of your phone. I don't fall down. This phone.
How are you?
Yeah.
How are you? Ọ̀gá, how are you? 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 Àwọn tó pọ̀ yẹn máa bọ̀ bọ̀. Ẹ sún mọ́tò yẹn sẹ́yìn. Hallelujah. Àwọn yòókù wọn dà? Ó yá, come now.
Àwọn kan ti lọ.
Kí ló tó òun tó lè wọ́n? Ẹ́
Condition
ó yá, ẹja kíra. Bẹ́ẹ̀ láti máa kíra náà. Ẹ́ ó yá, báwo wá, ó yá. Mọ́nì. Méjì ní mọ́nì. Okay. Yeah, good morning. So, àbí hallelujah.
Hallelujah.
Shout hallelujah.
Hallelujah.
Oh, ṣé wọ́n kọ́ lọ́dọ̀?
Sorry o.
Bàbá náà ń pàdé ọkùnrin Jésù. Ó kò mọ́ ń wọ́. Ṣé báyìí ni bó tẹ̀lé?
Sorry, no, sir. Sorry, no.
Eléyìí bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Bọ́ọ̀lù ṣe ń pàdé ọkùnrin Jésù. How do you pray? Àtẹ̀wọ́ lélẹ̀. Wọ́n fẹ́ ká hallelujah ńkọ́?
Hallelujah.
Ẹ́
Ẹ pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan.
Ṣé wọ́n máa ń kọrin? Ó yẹ kọrin. Àwọn tó gbé mi èrò tó kọrin. Now we are here with the special needs children. We are here with the special needs children. Àwọn ọmọ tí wọ́n àwọn àkàndá, they are the able children. They are not disabled. They are not for any reason disabled. They are able. Ah, ó dùn mí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè sọ̀rọ̀.
Àwọn tí wọ́n lè sọ̀rọ̀ wà.
Àwọn tó lè sọ̀rọ̀ dà?
Àwọn tí wọ́n jẹ́ blind.
Ẹ́ Ojo ẹdún bọ̀dá yìí náà, ṣé òun náà wà lára wọn? Ó yá, kàn ṣé ok ẹ blind lòun. Ó yá, ṣó lè sọ̀rọ̀? Ó yá, kí àwọn èèyàn kó jẹ́ kán mọ orúkọ tí wọ́n wà.
Good morning, sir. Good morning, sir. I'm blind person. My name is Rafi Ojo.
Rafi Ojo.
Yes.
You're blind?
Yes.
Since when?
Since 2 years ago.
How do you become blind?
By accident.
Okay, by accident.
Yes.
Like, how does it happen?
It happened.
You happen at three-story building.
Three story building.
Yes, I've fallen down.
Eh?
Building. Yes.
Three story building, ó jábọ́.
Uncompleted building, yes.
Ó jábọ́ láti three story building.
Yes.
Lòun ti jábọ́ tó àyè. Kí mọ́mí ẹ̀ ń wò.
No, mo ní mo wọ́ sùn lọ ni.
Owó sùn lọ.
Mo fẹ́ ṣe freedom, yes.
Ṣé wọ́n ń lé ẹbọ ló fi jábọ́ ni?
No, mo fẹ́ sọ̀kalẹ̀ ni. Mo fẹ́ sọ̀kalẹ̀, òyìn yẹn wá kọ́ mi láti.
Òyì wá pẹ́ látòkè, bí wọ́n ṣe fọ́jú nìyẹn. Ẹ̀mí mímọ́ o. Ta tún ni mo tún lè gbọ́ sórí ẹ̀ bí náà? Ta mo tún lè gbọ́ sórí ẹ̀? Sórí ẹ̀. Eléyìí lòun jábọ́ lòun ṣe fọ́jú. Okay, Demilade, how are you? Okay, you can talk? You can talk, but you're blind.
Yes.
So you can't see anything. So how come, báwo ló ṣe ṣẹlẹ̀?
Mo kéré gan nígbà tó ṣẹlẹ̀.
Ẹ́?
Mo kéré gan nígbà tó ṣẹlẹ̀.
Ẹ kí ló mọ̀ tán sọ fún nígbà tó dàgbà tán? Kí ló ṣẹlẹ̀ nígbà yẹn?
Ìgbà tí ó ṣẹlẹ̀, mo lọ school nígbà yẹn.
Ò ń lọ school?
Bẹ́ẹ̀ni.
Ẹ́?
Ẹbẹ tíjà tó ń kọ́ mi ní school, wọ́n wá lọ sọ fún àwọn parents mi pé tí mo bá fẹ́ kọ́ṣẹ́ nínú class pé mo máa tẹjú mọ́ ìwé.
Pé tó bá fẹ́ kọ́ṣẹ́ nínú class, ó máa ń tẹjú mọ́ ìwé.
Ẹ kí n tó lè rìn.
Kó tó lè rí ìwé kà. Hallelujah. Ah, ẹ má jẹ́ bí wọ́n ní question pọ̀. As we all can see them, they are the special needs children. Bàtà wa ń gbà yẹn, mo ní kí ni wọ́n fẹ́? Wọ́n láwọn fẹ́ Bed.
Bed.
Wọ́n láwọn fẹ́, wọ́n láwọn ọmọ yìí ò níbi tí wọ́n á ti máa sùn. So we brought agbẹ́rù bẹ́ẹ̀dì wá 20. We are here with 20 beds. Special bed about the foam.
Mattress.
So do you like it? Everybody don't like it?
Ah, I appreciate.
Do you like it? Eh?
Yes.
Ó yá, ẹ máa gbélé lẹ́ẹ̀kan. We brought 20 of these. Ṣé yóò tó wọn tá? Ṣé yóò tó wọn?
À ń pọ̀ jù báyìí lọ.
40. A máa fídíò ẹ̀ lọ́ọ̀kan. So nípa orí ọ̀fẹ́ Jésù, we brought them 20 beds. So then a tún máa wá láti gbé oúnjẹ fún wọn. Torí wọ́n ní wọ́n nílò bed, wọ́n ní wọ́n nílò oúnjẹ. Bí àwọn ọmọ yìí ló yẹ ká máa tọ́jú. A tún máa gbé oúnjẹ wá. Ọjọ́ yẹn mo pín 50,000 fún wọn. Mo lè fáwọn sí àwọn 100,000 kò pín kán àwọn tí àwọn kankan torí most wọn náà díẹ̀ díẹ̀ tán gbà kò tó. So nípa orí ọ̀fẹ́ lọ́wọ́ fún wọn ní díẹ̀ díẹ̀. So màá tún padà wá fún wọn lóúnjẹ. A fẹ́ bá wọn ra aṣọ, oúnjẹ àti kí tún ni. Ok, àwọn bàtà lélẹ̀ ṣe wọ ṣẹlẹ̀ báyìí. So ok, a fẹ́ ẹ máa bá wọn ra bàtà àbí bàtà, oúnjẹ, aṣọ, ẹ̀hẹ́n, kí socks, ẹ̀hẹ́n, kí ló tún kàn? Ẹ bá ń gbé bẹ́ẹ̀dì yẹn. Ó jẹ́ mélòó báyìí? Ó yá, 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 ẹ máa gbé fún wọn. Ó di mélòó? Ó yá. Ẹ máa nà sọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ kó máa láìn lọ. Kó máa láìn lọ báyìí. Ẹ ṣe ká lè máa rí gbé. Ó jẹ́ mélòó? So àwọn tí Ọlọ́run lò á ní jábọ́ o.
Àmín Jésù.
Àwọn èèyàn kan ni wọ́n pè mí tí adẹ̀jọ́ ṣe léyìí. Ẹ ní jábọ́ o.
Àmín Jésù.
Nígbà tí mo wá, àwọn èèyàn pè mí pé dáàdì báwo ni àmì ẹṣẹ́ ẹ̀yin bàbá wa. Èmi náà ò rí yín rí.
Mo ti sọ̀rọ̀, mo ti máa wò inú ayé.
Okùnrin ọ gbàdúrà ní. Ọ̀gá yìí lásán. Ọ̀gá Ọlọ́run sọ pé o ti mọ̀ mí. So ó jẹ́ mélòó báyìí? So we brought them 20 beds. This is massive. Mo mọ̀ pé àwọn olùtọ́jú wọn náà fi sùn. Ẹ́ mo mọ̀ pé àwọn tó ń tọ́jú wọn náà máa fi sùn náà. Àwọn náà wọ́n fi sùn. Ẹ̀hẹ́n, so we brought them 20 beds. Ìkọ̀ọ̀kan ẹ̀ kò less than ₦39,000.
Ẹyọ kọ̀ọ̀kan ẹ̀ kò less than ₦39,000. And we brought them 20 beds. So àwọn tí Ọlọ́run lò, àwọn tí Ọlọ́run lò, ẹ̀ ní jábọ́.
Àmín Jésù.
Àwa tá a jọ ṣe léyìí, à ní jábọ́.
Àmín Jésù.
À ní jábọ́ lórúkọ
Àmín Jésù.
Wow. Ẹni kan pàtẹ́wọ́ bá ní ẹni ṣe. Ṣe bá lè pàtẹ́wọ́ wọn báyìí? Pàtẹ́wọ́ nìyẹn. Báwo ni wọ́n sọ pé thank you? Kẹ́kọ̀ọ́ pé thank you sáwọn. Ẹ ṣe bẹ́ẹ̀. Ṣé thank you nìyẹn? Ṣé thank you tí wọ́n nìyẹn? Ó yẹ máa gbé sọ̀kalẹ̀. Bẹ́ẹ̀ mi náà ṣe máa ṣe thank you nìyẹn sìn. Èmi náà máa ṣe báyọ̀ báyọ̀ mi. Thank you. Thank you. So we brought them 20 beds. We brought them 20 beds. Oh yeah. Oh yeah. Oh yeah, oh yeah, oh yeah, yeah, yeah. Ẹ ti kúrò lára ẹ̀. Ẹ ṣú ọ̀pọ̀ ìfowó látàyè wọn. Ẹ̀yin wọn ti ń fọ́lọ́ wa tipẹ́tipẹ́ ní. So we brought them bed. A gbé àwọn bẹ́ẹ̀dì wá. Ẹni ẹ ṣú ọ̀. Ọ̀gá ṣe lórí eléyìí. Ọ̀gá. Ọ̀gá ṣe lórí eléyìí.
Mo máa bẹ́ẹ̀ jù mo máa bẹ́ẹ̀ jù mo mọ̀ ìdí náà.
Ẹ̀yà come, ẹ̀yà ọmọ ẹ̀ máa bọ̀. So as we can see, ẹ bá kà á, ẹ bá kà á, ó yá o. One, two, three, four, five, six, seven, eight, nine, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20. Ẹ wá ká, ẹ wá pàtẹ́wọ́ kọ́. Ó yá, ẹ wá pray, come and pray. Pray to God for you do
She dey dare pray or this one she pray?
Ó yá, ó yá, pray.
Ojo.
Ẹ Òjó máa bọ̀, ṣùgbọ́n ò ní sọ̀rọ̀. Òjó, ó yá, dúró mo ṣe dúró dúró báyìí. Ó yá, bá wa pray fáwọn tí Ọlọ́run lò.
Àwọn tí Ọlọ́run lò tí wọ́n fi ṣe tọ́lọ́run fi ṣe sáwàbí bẹ́ẹ̀dì yìí, wọ́n ní jábọ́ láéláé.
Àmín.
Ní agbára Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ jábọ́.
Àmín.
Wọ́n ń lọ ni wọ́n ń bọ̀ ni wọ́n ní kọsẹ̀.
Àmín.
Wọ́n ní ṣubú ayé.
Àmín.
Wọ́n ní báráyé fọwọ́ tì.
Àmín.
Ẹ wọ́n ti wá ń ṣe é fún yàn. Wọn ló ayé ò ní ṣe fún wọn. Àwọn náà máa ṣe fún yàn. Àwọn náà máa gbé yàn gòkè. Àwọn kò ní tán lọ́wọ́ wọn láéláé. Lágbára Ọlọ́run, Ọlọ́run níjọ́ tán lọ́wọ́ wọn. Láhọ́lá ọlá
Ilé abilé abilé sí. Ok, Muslim lòun.
Démiládé kàn.
Demilade Christian.
God bless you.
Demilade.
Ó ti ń bọ̀.
Demilade, come and pray. Can you pray?
Yes.
Oya pray. Stand like this. Come. Come. Oya pray.
Father, in Jesus' name. Lórúkọ Jésù, ó yá, sọ̀rọ̀ sókè.
Gbogbo àwọn tó ń fi bẹ́ẹ̀dì yìí tà lọ́wọ́ wọn rògbè sí i.
Àmín.
Wọn ò ní jábọ́, wọn ò ní wáyé sáré, wọn ò ní kọ́sàlẹ̀ àpò, wọn ò ní tọrọ jẹ. Wọ́n ṣe ń fún ọ lórúkọ Jésù, Ọlọ́run máa fún wọn lọ́wọ́. Wọ́n máa rògbè sí i. Jésù.
Amen. Oya, gbogbo wọn kan pray fún gbogbo wọn. Mo ti máa ń pray fún yàn bẹ́ẹ̀ tí wọ́n yá. Kan pray, oya.
Now you pray for people.
Oya, fẹ́ pray. Ẹ pray fáwọn tí wọ́n lọ ń lò. Oya, I want you to pray. Oya, pray.
Pray, pray, pray.
Kí ló ń ṣe?
Ah, àfa wa nù.
Oya, pàtẹ́wọ́ mọ́ ẹ. Ẹ sọ pé thank you.
Thank you.
Thank you, yes.
Thank you. Thank you.
Eh?
Thank you.
Are you?
Thank you.
Thank you.
So gbogbo ẹ̀yin tí Ọlọ́run lò tí a fi gbé ilé ìwà, àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Ojú ò ní tì yín.
Àmín Jésù.
Mọ́mídà, kí náà tún need? Ẹ wá.
Kí làwọn ọmọ ìtún ní? Ṣé gbogbo ọkọ náà wà nílé nù?
Gbogbo àwọn dé o.
Ok, wọ́n ní public holiday wà.
Ẹ bẹ́ẹ̀ ni, lónìí.
Public holiday wà. Èmi mo lẹ́ gbọ́dọ̀ wà nítorí mo wá sọ̀sọ̀ lánàá, mo gbọ́dọ̀ gbé bẹ́ẹ̀dì fún ilé mi. Tí ìbá ti wá lọ́sẹ̀, ó tún di next week. Bí mo ṣe jù wá bá ṣe ń ṣe ìta yìí, à ń padà sí Ìbàdàn straight away. So kí lẹ tún need? Kí lẹ tún need ní school? Ẹni school bus.
Bẹ́ẹ̀ ni, bàbá fẹ́ jáde, a máa ń gọ̀kadà ni.
Ẹ wá, ẹ wá sà. Ah, bẹ́ẹ̀ ni, Ọlọ́run lè rẹ́ nìkan.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ inú mi dùn fún tẹ̀sán yìí ẹni.
I need the school bus.
Ẹ.
I need the school bus. Nítorí pé wọ́n máa ń pè wá sí event káàkiri. So ọ̀kadà la máa ń gbé àwọn ọmọ yẹn sí. So wọn ò dẹ̀, ó máa ń nira fáwa teacher láti coordinate wọn. So a fẹ́ kẹ́ ẹ support wa láti ra school bus.
Ẹ school bus, wọ́n wá tẹ̀ rí sí ẹ̀ náà.
It's okay.
Náà ẹ.
Bẹ́ẹ̀ni, olérò 10 yẹn, it's okay.
Ṣé wọ́n bóyá 4 million náà tàbí lù báyìí? Wọ́n bóyá nǹkan ti lù díẹ̀ máa rí ẹ, wọ́n á ró 3-4 million. Ní tẹ́ ẹ sọ́dà bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ̀hún, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀. Ọlọ́run á ṣe bẹ́ẹ̀. School bus now, kí wàá lẹ́lẹ́ nílò?
A ní ìdí mú àtàfi máa gé àwọn òkú.
Mú à, kí ni jẹ́ mú à? Engine.
Wọ́n fi ń gé oko.
Ok, àwọn ọmọ yẹn ò lè san.
Àwọn gbà yàn ní so.
Àwọn ọmọ yẹn ò lè san.
Ìyẹn ó dẹ̀ tó mú rọrùn.
Ẹ wò gbogbo pọ̀ ẹ̀yìn báyìí torí pàápàá.
Teachers gan máa ń
Teachers la máa ń
Ẹ̀yin tíṣà lè máa ń Ẹ̀yin ló mú à ẹ̀
Mo máa ń gbé, yes, a máa ń gbé.
Ìdí mú à.
ẹ̀.
Then sir, teaching of the ọmọ.
Kíní teaching aid fún àwọn ọmọ.
Fáwọn ọmọ.
Teaching aid, ẹ sọ.
Sign language.
Sáì, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ni?
Sign language tá a máa fi kọ́ ọmọ.
Ṣé ìwé ni?
Ìwé kọ́, kọ̀ǹpútà ló máa ń rọrùn.
Èlò wọ́n máa ń rà ni?
Wọ́n máa ń rà Computer and projector.
Bí òun máa ń rà?
Ah, mi ò ní ẹgbẹ́ ní idea.
Ẹ lọ béèrè.
Computer and a projector.
Ẹ̀yin tẹ́ bá fẹ́, ẹ béèrè, ẹ máa fi káwọn ọdẹ fún yẹn. Kọ̀ǹpútà ni a pè ní teaching aid.
Teaching aids.
Teaching aids. Ẹgbẹ́ yìí tẹ́ mọ́ ẹlòmíì lé ní online, ẹ lè bá fi ránṣẹ́, ẹ lè send láti abroad. Kílẹ̀ tún need?
I need the braille machine, Perkins braille fún àwa blind.
Perkins
Braille.
Perkins brain.
Perkins braille.
Perkins braille.
Bẹ́ẹ̀.
Fi máa braille iṣẹ́ àwọn.
Tọ́fù máa ń braille àwọn ta ni?
Ẹ jẹ́ kí n lọ sáré sọ pé kọ́mọ ọgbẹ́ kan wá.
Ok, ẹ ní kan.
Ẹ̀bà kò parí wọn.
Kò kárí àwọn.
Kò parí, ẹ jẹ́ ń wò náà.
Daniel, ọyá lọ síbi kíní wa kọ́ lọ gbé braille kan tó wà
Kó o sì mú braille paper kan wá.
Wọ́n ní braille kí ni?
Braille machine and braille paper.
Braille machine. Braille machine ó máa ń rí ìdí ọpọlọ.
Rárá o.
No, not braille.
A máa fi wọ́n máa fi kọ̀wé.
Braille, braille.
Braille.
Brail. Braille. Not Brain. L lòun, braille.
A máa fi kọ̀wé ni ó là.
Wọ́n á lè fojú kàwé.
Àwọn ò lè fojú kàwé, ọwọ́ ló fi ń kàwé.
Ọwọ́ máa ń kà á. Ìyẹn àwọn ọmọ tí ò ríran yẹn. Ẹ jẹ́ ń worú ẹ̀ kan ká fi hàn àwọn èèyàn wa.
Ẹ mú braille paper kan náà
So ẹ nílò braille machine. Lẹ́yìn yẹn ń kọ́.
Braille paper.
Èwo tún ni braille paper?
Náà kì bọ́nú braille machine yẹn náà mọ̀ tẹ̀ báyìí ni ó mọ̀ lú.
Ó ní pépà tí
Wọ́n mọ̀ fi ń kọ̀wé.
Ìyẹn náà wọ́n èlò náà ń tà yẹn. Òun náà ní. Ok, braille, ok, eléyìí ní braille machine.
This braille paper. Ìwé kíkọ tí a rẹ̀, ìwé kíkọ tí a rẹ̀.
Braille paper lélẹ̀. Braille machine rèé. So ẹ bá ń gbé dání. Ẹ wà máa tẹ̀ ń bí àbí?
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ yẹn náà ti máa ń
Ẹ máa ṣe mo ti ó ti mo ti rí.
Ẹ jẹ́ kí n àjókòó díẹ̀ kí n mo lè operate ẹ̀ tẹ́lẹ̀.
Wọ́n bá ń gbé sọ́dọ̀ wọn.
Ẹ wò, look at it.
Ok, ó yẹ máa tẹ̀. Ó mà ti ń tẹ̀.
I'm writing ABC.
Ẹ ó mà ti ń tẹ̀. Èmi ò wá rí bí síta nǹkan o.
You can see.
Nǹkan tó ń kọ náà nílé.
Come and see.
Ó dà, mo ti rí, ó dà. Come and see, mo ti rí. Ó yá. Ok.
I will start it again.
Ok.
This is A.
A, B, C. Bó lẹ ṣe ń mọ gbogbo tá ẹ̀ ń ṣe yìí?
And that is what we are trained for.
That is what you are trained for.
Yes.
Hallelujah. So this is what you are trained for.
Yes.
So tá a bá train, okay. Èwo ṣé
Alphabet wa ni tí ń tẹ̀lé.
Tí bá kọ́ ní
wọ́n gbà ó, wọ́n gbà ó. Ẹdí A dot kan, B dot
méjì.
C14.
C one, òótọ́ ni o. Bàbá ìgbà o, one two three. Wọ́n gbà ó. Ah.
Tí bá kọ́ ọmọ kan ní ìsinú wọn, Démiládé.
So ẹ̀yin náà lè fi ẹ̀yin náà lè fi lẹ́tà yín, ẹ lè fi kíní ìkọ lẹ́tà pẹ̀ wáṣẹ́.
Wọ́n lè ka ilé jáde.
Bẹ́ẹ̀ ni o, ló fi ń kọ lẹ́tà o. O la fi ń ṣe exam o. O la fi ń ṣe exam o.
Daddy, ọmọ ìfẹ́ sọ̀rọ̀ o.
Ó fẹ́ sọ̀rọ̀, ó yá, kọjú báyìí.
ABC yẹn ni.
Ó yá.
Ẹ fún ní ABC yẹn.
Ó yá, ka ABC yẹn.
Ẹ fún ní báyẹn.
Ẹ máa wo.
A.1 B12 C14 D145 E15 F124 G1245 H125 I2.
Ó tó, ó yá, ẹ wá ní ẹ wá ń kọ kínní náà, bàbá yìí ti ń tẹ kínní. Èlò wá ni wọ́n, èmi náà fẹ́ tẹ tèmi, ẹ gbé bá èmi ti wà trendy, ẹ̀yin kọ́ lẹ́sẹ̀ trendy. Ó yá, A B C D F G H I J K L M N O. Under. Mo ti gbà.
Ẹ ti train already.
Ta ló ní mi ò gbà?
You are already trained. You are already trained. Ẹ gbà ẹ correct.
So ó ti dá fáwọn ọmọ yìí. Wọ́n nílò orú nǹkan báyìí. Mélòó mélòó ẹ̀ lẹ́nìd?
As many as possible. Yes.
Ẹ bá tiẹ̀ kọ́ rí bíi tẹ́ èlò náà tẹ̀yọ̀ kan.
10.
Èlò wọn ń tẹ̀yọ̀ kan bí èlò ni? 200,000. 200,000. Ẹnìkan lè rẹyọ̀ kan, ẹnìkan lè rẹyọ̀ kan, ẹnìkan lè rẹyọ̀ kan.
Èèyàn méjì kan lè rẹyọ̀.
Kò í ju bí 200,000 àbí? Ẹ bá rí bíi five náà, ẹ mọ̀ ẹ́. Wọ́n nílò braille machine àti braille paper. Èló ni paper? Paper ò lé wọ́n.
Paper ò lé wọ́n.
Paper ò lé wọ́n tẹ̀.
Paper ò lé wọ́n.
So in tó wá bá mi jù ni pé wọ́n nílò oúnjẹ.
Bẹ́ẹ̀ni.
Bóúnjẹ bá ti kúrò ní Àwọn ọmọ iye bí ò gbọ́dọ̀ pa wọ́n.
Inú ìṣẹ́ ìṣẹ́.
Mo fẹ́ ká máa wá bí ìgbé oṣooṣù, ká máa gbé nǹkan jíjẹ wá. Àwọn èèyàn máa rán mi wá. Àwọn náà rán mi wá báyìí tá a wá gbé bá ń gbé gbogbo bẹ́ẹ̀dì yẹn. Àwọn náà rán mi wá báyìí tá a gbé gbogbo bẹ́ẹ̀dì yẹn rí. So ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn wa, ẹ rí àánú gbà. Ẹ jẹ́ á jọ ran àwọn ọmọ yìí lọ́wọ́. Àwọn ọmọ yìí, àwọn ọmọ àkàndá yìí, wọ́n gbọ́ ó di ní mí àfọ́jú gbogbo ọkọ náà wà bí wọ́n ní public holiday.
Bẹ́ẹ̀ni.
Torí pọ́pọ́pọ́ mò ń bọ̀, àwọn eléyìí tán ń gbé bì náà ní kọ́tẹ́jì lọ múra. Sọmọ tó lè rí ìjà ẹ̀kọ́ nìyẹn ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ wọn mọ ẹ ọmọ ọjọ́ sí ẹ máa bọ̀. Hey, how are you? Ẹ jókòó yẹn sílẹ̀. How are you? Shake me. God bless you. Ah, chop knuckle. Ọmọ ẹdó ìka ilé òpè ni. Ẹ bá ṣe bí ni. Bá ṣe bí ni.
Bọ́n ṣe bí inú.
Ó yá, wọ́n ní mú dání.
Ilé ni aláàbọ̀ àrùn náà.
Kò sí lóyún. Ó fi jẹun. Ṣé ẹ̀yin náà kí làwọn?
Teacher ni partially deaf.
Partially. Ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀gbọ́, ẹ̀yin wá ń tíjà wọn. Ọ̀gá ẹ̀ ga. Kò gbọ́n tí mo ń sọ. How are you? Sister, God bless you. What's your name? Eh?
Èyí ṣayọ̀.
What's your name? Felicia. Were you born like this? You were born like this? Bó ṣe bí ẹni. Ẹ wo, mo ní interest nínú àwọn ọmọ ìjù. Mo ẹ̀yin náà mọ Fatima fún ma wá Ọ̀ṣun dáadáa. Mo ní mo ọkàn mi ti ń fà sí wọn báyìí. Mo ń padà bọ̀. Wá bá wọn gbé oúnjẹ wá. Láti bá wọn gbé wá. Machine tẹ sọ yẹn. Aṣọ àwọn ọmọ ẹ bá ń faṣọ ránṣẹ́, ẹ̀yin èèyàn wa. Ẹ bẹ́ wo, ẹ bá ń faṣọ àwọn bọ̀dá yìí, ẹ wò wọ́n, ẹ bá ń faṣọ wọn ránṣẹ́. Aṣọ wọn mo nílò báyìí, aṣọ àtóúnjẹ àti bàtà, ìyẹn mo nílò báyìí. Ẹ bá ń fi ránṣẹ́ kí n wá kó fún wọn, kí n wá kó fún wọn. Ṣé àwọn ọmọ alẹ́ ní ìyá náà wà ní?
Àtọ́pọ̀ ọmọ tó wà lẹ́yìn òun bí ìyá ẹ̀ ṣe bí tán ló kú.
Ọmọ wo?
Ọmọ ẹ tó ti ń ta lẹ́yìn o, ìyá ló mú sọ́dọ̀.
Ẹni bí
Bí wọ́n ṣe bí tán báyìí ló kú. Ìyá ẹ̀ kú.
Bí mọ́mí ẹ̀ ṣe bí tán náà kú.
Bẹ́ẹ̀ ni.
Ó tún wá jẹ́
Ìyá HM ló mú sọ́dọ̀ tó ń tọ̀.
Ta ní jẹ́ ATM?
Ẹ̀yà ọ̀nà ọ̀nà ọ̀nà.
Ṣé wọ́n ń gbowó ní ọ̀dọ̀ yín jẹ́ ní ATM?
Rárá o, HM, HM headmistress.
Àwọn ní màmá ATM.
Rárá o, HM headmistress. Rárá o, headmistress, headmistress.
Ẹ̀yin ọmọ yẹn, ó yá wá, ó yá, come, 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 come.
So ọ̀pọ̀lọpọ̀ hàn ní bàbá, ẹlòmíì ò ní ìyá.
Ó yá.
Some of them divorcee.
Thank you. Ẹ̀yin tẹ́ ẹ lè sọ̀rọ̀.
Thank you, thank you, thank you, thank you, thank you.
Mo wá.
Wọ ọmọ yìí.
God bless you, sir. Victoria.
Ṣébi jì ni wọ́n ní ẹ come.
Victoria.
Come, come, come. So sóun lè sọ̀rọ̀? Kò lè sọ̀rọ̀ dáadáa. Ah! Ọlọ́run yóò di àwọn ọmọ ìmú. Àwọn tá a gbọ́dọ̀ tọ́jú lélẹ̀. Àwọn rèé. It is well with you. Ẹ gbà, ẹ máa tẹ̀síwájú. Ẹ̀mí wálẹ̀. I pray for you. You become somebody in life.
Amen.
Ẹ ní jábọ́. Oya, thank you.
Thank you. Thank you, sir. God bless you.
Bye.
Thank you, sir.
God bless you. Oya.
Thank you. Thank you.
God bless you.
Thank you.
God bless you. God bless you. God bless you. I love you. God bless you. Ẹ̀rọ ẹgbẹ́ wọ́n sókè ni. Ìyá ọ̀gá ọ̀gá ọ̀gá. Ẹ ṣé o, ẹ̀yin tíṣà ẹ máa tẹ̀síwájú. Ọlọ́run yóò dì yín mú. Iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, Ọlọ́run yóò san fún yín o. Àwọn ọmọ tẹ̀ ń tọ́jú yìí, ẹrù wọn máa fún yín ní stress. Ọlọ́run yóò san fún yín. Gbogbo bí táyì náà bá ti ń lò ìrànlọ́wọ́, ẹ máa rí ìrànlọ́wọ́ tó bẹ́ẹ̀ ni yóò rí. Ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ dìde, ẹ máa tẹ̀síwájú, ẹ ní wálẹ̀. Ẹ rí pé àárọ̀ Monday mo fi wá, a ṣe prayer àárọ̀ kan ní branch wa ni mo fún àpò nǹkan ní kó fún wọn. Ẹ ṣé o, ẹ ṣé o, mo dúpẹ́. Kò sígbà tí a bá pe àwọn èèyàn wa tí wọn kì í jẹ́ wọn. Mo fẹ́ sọ pé ẹ ṣé o, thank you. A ṣe ń padà bọ̀ wá kó oúnjẹ fún wọn o. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn wa, ojú òní tí yín o. God bless you. Ẹ̀yin tíṣà wa, ẹ ṣé o. John lọ gbé wájú ilé wọn yẹn. Gbé ilé wọn yẹn.
Àwọn inú ilé tí àwọn ọmọ yẹn ń sùn, tí wọ́n táwọn ọmọ ń sùn tó jẹ́ boarding, àwọn inú ilé yẹn ni ilé yẹn la wà báyìí. A kàn fẹ́ wo yàrá kan sí méjì nínú àwọn ibi tí àwọn ọmọ yẹn ń sùn. A fẹ́ wo yàrá kan sí méjì nínú wọn. Yàrá tí àwọn ọmọ yẹn ń sùn, tí àwọn ọkùnrin ń sùn, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ fóòmù yẹn òun ló ti já tán. Wọ́n kàn fi aṣọ bo fóòmù náà ni. Àwọn fóòmù yẹn náà la rí tí wọ́n fi aṣọ bò lọ yìí. Ẹ wò ó, gbogbo àwọn fóòmù ló ti pẹlẹbẹ ló ti
Bẹ́ẹ̀ ni, ló ti pẹlẹbẹ.
Ẹ tún wo ilé yìí náà, àwọn fóòmù yẹn kò sí nǹkan kan níbẹ̀ mọ́. Kò sí nǹkan kan ní àwọn fóòmù yẹn mọ́.
Okay. Wọ́n dẹ̀ ń try, wọ́n tún bẹ̀ ṣe o.
Àwọn dining.
Ilé máa ń jẹun lé. Ilé máa ń jẹun lé.
Mo tún ní òkú.
Hostel tó obìnrin wà jáde náà.
Oúnjẹ ni oúnjẹ. Ìṣẹ́jú ìṣẹ́jú lóúnjẹ. Wọ́n sàmọ̀ rí nǹkan sẹ́nu rẹ̀ sáá.
Bá a ra nǹkan fún un.
Búrẹ́dì ni, búrẹ́dì ni o. Oúnjẹ ni yóò ṣe máa kéèrè.
Tó obìnrin lé.
Ọmọbìnrin lè.
Bẹ́ẹ̀ni.
Tó pẹ́rẹ́ǹtì ẹ̀ wà, ṣùgbọ́n wọ́n ti wọ́n nígbà táwọn ọmọdé airport ló bá ń ṣe bí ìkẹ́ni wọ́n ti dá padà nìyẹn láti airport.
So ìlú òyìnbó mọ́mí ilé wa.
Bẹ́ẹ̀ni.
Kí wàá lórí tán àbádọ́ ẹ̀?
Condition ọmọ yẹn ni. Lórí condition ọmọ yẹn ni.
Yóò mọ gé rẹ̀ jẹ ni. Anybody bá jókòó tì báyìí yóò gé jẹ ni.
Tó wọ́n dá padà ní láti airport. Àtìgbà yẹn náà ti abandon rẹ̀ sí.
Gbogbo bẹ́ẹ̀dì wọn yóò mọ fọwọ́ tú báyìí pẹ̀lú.
Wọ́n dá padà láti
Láti airport ẹ̀.
Lọ́dún wo?
Òbí rẹ̀ ti sìn. Ó ti pẹ́, ah, ó ti pẹ́ o.
Òbí ò béèrè láti gbà yẹn.
Bẹ́ẹ̀ni. More than 15 years, àbí? More than 15 years ló wà tó wà níbẹ̀.
How are you?
Àwọn alábàádáhùn.
Kò dẹ̀ gbọ́.
Kò sì gbọ́.
Gbọ́.
Kò gbọ́, kò lè sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Ó tún wà mentally retarded.
Mentally
retarded.
Kò sọ́pọlọ. Low IQ.
Intellectual, low IQ.
It's more than 40 years o.
She's more than 40 years.
Yes, more than 40 years.
Yes.
Jesus. More than 40 years.
Hey!
Yes. She's more than 40 years. Yes.
More than 40 years.
Bẹ́ẹ̀ni.
It's more than 40 years.
Ẹ tó jù mí lọ, ó jù mí lọ bó ṣe wà yẹn.
Orúkọ Jésù.
Amen.
Orúkọ Jésù.
Amen.
Orúkọ Jésù.
Amen.
Orúkọ Jésù.
Amen.
Ọwọ́ Olúwa kó kàn ọ́.
Amen.
Ọwọ́ Olúwa kó kàn ọ́.
Amen.
Igi kígi tí bàbá mi ò bá gbìn, á fà á tún tí gbòǹgbò tí gbòǹgbò, á sì wọjù sínú iná. Mo kéde ẹ̀, Olúwa yóò tú ọ sílẹ̀.
Amen.
Olúwa yóò tú ọ sílẹ̀. Ọlọ́run yóò tú ọ sílẹ̀.
Amen.
Ọlọ́run yóò tú ọ sílẹ̀. Olúwa yóò tú ọ sílẹ̀.
Amen.
In the name of Jesus.
Amen.
Àbá gómi abẹ́ ọ̀tà bọ̀ ní next week, wọ́n máa fún lómi abẹ́ ọ̀tà mọ́. 40 years. Wọ́n mú dé airport. Wọ́n fẹ́ jọ travel. Mọ́mí ẹ̀ wà béèrè ẹ̀dá rẹ̀. Ta ló wá mú wá síbí lọ́jọ́ yẹn?
Ayé ẹ̀ náà ló gbé wá. Ìyá ẹ̀ tẹ̀lé ọ̀rẹ́ ìyẹn tó gbé wá. Ìṣe yẹn ni.
Ìyá rẹ̀ tẹ̀lé
Ìyá rẹ̀ gbé wá.
Wọ́n wá mú wá. Nígbà wọn mú wá filẹ̀, wọ́n mẹ̀ wá travel. Ó tọ́dún mélòó báyìí?
Ó ti pẹ́.
More than 15 years.
More than 15 years. Wọ́n wà rántí ẹ̀.
Wọ́n rántí ẹ̀ o.
Wọ́n wá ń gé rẹ̀ jẹ́ ń bí. Ó ń fa bẹ́ẹ̀dì, ó ń fa tu. Abẹ́rẹ́ òun nìkan ló ń sun bí.
Nìkan ni.
Á fún ní ẹ fún ní bẹ́ẹ̀dì kan tí wọ́n ti já ńlá rẹ̀. Wọ́n wá ti aṣọ ẹ̀ bọ́nú. Orí ẹ̀rí nǹkan.
Ó ti dáa.
Ẹ̀rí nǹkan.
Yọmọ dé yọmọ sábà yìí.
Máa ń já. Ta ló máa ń wẹ̀?
Ìyá mi
Yóò sẹ̀
Ṣé kì í gé wọn jẹ?
Wọ́n mọ̀ fẹ́ẹ̀ tiẹ̀ náà ni.
Afẹ́tẹ̀ ni Jerusalem obìnrin ló máa ń wẹ̀.
Ó lágbára o.
Wọ́n yàgbẹ́ bó ṣe menstruation àwọn náà bá Ó ń ṣe.
Ó ń ṣe menstruation.
Obìnrin.
Obìnrin ni.
Obìnrin ni.
Àwọn náà bá ṣe. Àwọn náà bá
Ó lágbára o. Ọlọ́run yóò gbàkóso ayé àwọn ọmọ ẹ̀jẹ̀ lọ. Àjọ Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Àjọ máa gbogbo ẹ̀dá ló máa dìde. Àwọn bẹ́ẹ̀dì wọ́n ti so mo lè láìpẹ́ bẹ́ẹ̀ ṣe àwọn arìn yìí. Orílẹ̀ wà wọn.
Ní bá a kó kọ́pà lẹ́lẹ́ wa.
Ẹ fẹ́ kọ́ báyìí lẹ̀. Òótọ́ dẹ̀ ni o. Òótọ́ ni, òótọ́ ni. Ká kọ́ bá lẹ́lẹ̀ yẹn. Àwọn ọmọ yẹn sódà ilẹ̀ òní máa tutù mọ́ wọn. Òní máa gbé ilẹ̀ yóò máa ọkàn rẹ̀. Wọ́n bá wọn ṣe, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àwọn ọmọ yẹn nílò kan táìsì inú ibi tó ń sùn yẹn. Yàrá méjì tí wọ́n ń sùn yẹn, wọ́n nílò kan táìsì ẹ̀. Wọ́n nílò kan táìsì ẹ̀. Ìbí ògbó bí náà ti máa ń ṣeré. Ògbó bí náà ti máa ń ṣeré.
Àṣẹjárí ní gbogbo ẹ̀ àṣẹjárí.
Àwọn wo ni?
Aládé ibẹ̀ yà aládé débi.
Ẹ̀yin dẹ̀ wá ń lù yìí. Èèyàn ò lè mọ̀ pẹ̀lú nǹkan báyìí wà níbí. Tí ìbáyé páyìn gan wá bá mi ń tọ̀. Ní èèyàn ò lè mọ̀ ẹ̀ ẹ̀ kálukú ń bá tiẹ̀ káàkiri. Àwọn olóńgbé
Wọ́n sọ mọ́
ọ́fíìsì. Ọ̀dà ẹ̀ máa tẹ̀síwájú. Ẹ ṣe ẹkú tọ́jú àwọn ọmọ yẹn o. Stress ni Ọlọ́run máa tọ́jú ẹ̀yin náà. Láwọn ẹ lọ. Máa padà wá, máa gbóúnjẹ wá.
Yes, sir. Yes, sir.
Títí weekend Tuesday. Ààrẹ tó mú wá gbogbo àwọn tó bá fẹ́ ṣe àmú wa.
Okay, sir.
Bá a manage eléyìí.
Ẹ ṣé o, adúpẹ́ sá o. Ẹ ṣé o, ẹ kú ìnáwó o. Ẹ ṣé o, ọmọ yóò mọ òkè o. Ẹ nílẹ̀ o. Ẹ ṣe jẹun ó ṣe lé ìtàn ní.
A ti ṣe tán, mo ti rí pàtó complete ẹ.
Ọlọ́run kò gbàdúrà fún ẹ lọ tayọ.
Àmín.
Ohun tó tán nínú ìrìn àjò yín yóò dìde padà.
Àmín.
Ibi gíga yẹn ẹ ó dé bẹ́ẹ̀.
Àmín.
Ohun tí ayé gbà lọ, Olúwa dá padà.
Àmín.
Ìkólọ yẹn máa padà.
Àmín.
Ẹ ó jẹ́ èèyàn.
Àmín.
Ẹ ó rògòlò.
Àmín.
Agbára obìnrin lórí yín, ọ̀run bàjẹ́.
Àmín.
Agbára ìkà lórí yín, ọ̀run bàjẹ́.
Àmín.
Ẹ lọ máa tẹ̀síwájú. Ẹ máa ga ni o. Ẹ ó máa lékè. Ogun ò ní borí yín o. Láyọ̀ láti pàdé. Jésù Olúwa.
Àkàrà ẹ̀fà lóko.